ALF Yorùbá TV.
Ó ga jù, mò ń bọ̀, mi ò tí ì dé lórí fídíò ọ̀hún, padà ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń lọ gan pàtó. Ẹ̀já mọ́ wo àwọn kókó tí ń bẹ nínú ìròyìn tá a kó wá sórí ètò fún ti àsìkò yìí gẹ́gẹ́ bí ìṣe wa. Oníṣẹ́ ikú ti jẹ́ fáwọn ajínigbé méjì kan ní ìpínlẹ̀ Delta lẹ́yìn táwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbébọn béèrè fún kíkọ́ ilé ẹ̀kọ́ àti ilé ìwòsàn gẹ́gẹ́ bí ara ohun tí yóò mú àlàáfíà wà ní agbègbè ìpínlẹ̀ Katsina. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún ló fi ìdí ìròyìn náà tàn fi múlẹ̀. Ẹ gbà mí o, ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin kan ni ó ti ṣe bẹ́ẹ̀ lù mí ní jìbìtì owó tabua mílíọ̀nù 5 náírà. Aráàlú kan pariwo síta lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ lù ní jìbìtì látọ̀dọ̀ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin lórí owó tó tó mílíọ̀nù 5 náírà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣàwárí iléeṣẹ́ burúkú tó ti ń ṣe bẹ́ẹ̀ rọ ìbọn jáde fáwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Plateau. Lọ́wọ́ ti bà wọ́n, wọ́n ti fi páńpẹ́ òfin gbé kan lára àwọn afurasí ọ̀hún. Afurasí tán ló ṣekú pa arábìnrin amúléṣeringide kan ní ìpínlẹ̀ Èkó, ó ti dèrò ọgbà ẹ̀wọ̀n Kirikiri báyìí lẹ́yìn tó fojú ba ilé-ẹjọ́ lánàá òde yìí. Ijó ayọ̀ pẹ̀lú ẹ̀rín ayọ̀ lẹ́nu àwọn olùgbé ìpínlẹ̀ Rivers pẹ̀lú bí gómìnà wọn Fubara bó ṣe padà sílé ìjọba lẹ́nìí. Àkúbójú ọjọ́ ṣe rí o níbi yòówù tẹ́tí láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ bó ṣe ń lọ náà lákúṣe ń bá a dọ́gba lórí ìkànnì yìí. Ní tẹ́ ẹ̀mọ́ jẹ́ náà làyànfẹ́ Elédùmarè ni mo gbé ká yín mọ́ gbogbo àyè yòówù kò ti bá yín fún tàkókò yìí. Ẹ jáwọ́ ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Ṣé mo ti pókọ̀ mi páyànfẹ́ Elédùmarè òun ló kọ tèmi jẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà rèé, ẹ já mọ́ bá bọ̀. Oníṣẹ́ ikú ti jẹ́ fáwọn ajínigbé méjì kan ní ìpínlẹ̀ Delta lẹ́yìn táwọn agbófinró ṣe ìkọlù sí wọn ní ìpínlẹ̀ ọ̀hún lánàá tí ń ṣe ọjọ́ 17 inú oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní ìṣẹ̀lẹ̀ náà wáyé. Nínú àlàyé ẹni tó jẹ́ olùdámọ̀ràn fún ìjọba ìpínlẹ̀ Delta lórí ètò ààbò, Harrison Gwamnishu, tó fi sójú òpó ayélujára Facebook rẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlẹ́ wípé ó ti pẹ́ tí àwọn ajínigbé tó ti ń ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà agbègbè tó pè ní Abavo àti Ọ̀wá ní ìjọba ìbílẹ̀ Ìka tí ń ṣe ìpínlẹ̀ Delta tó ti ń dàrú, ṣùgbọ́n lánàá lọ́wọ́ pálábá wọn ṣẹ́gi nígbò ṣe pé ọjọ́ gbogbo báyìí ní tó lè ọjọ́ kan ṣoṣo tó ń do òun náà sì ní tí olóhùn níṣe ni wọ́n ṣe kọlù sáwọn agbébọn ọ̀hún ní agbègbè tí wọ́n ṣe ní àlàyé pé wọ́n máa ń gbà sá lọ ní ojú irin tó lẹ̀pọ̀ mọ́ ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Kogi. Nígbà tó ṣe ní àlàyé síbẹ̀ wípé àwọn ènìyàn ọ̀hún náà ti domi àlàáfíà agbègbè náà láàmú, ní kété tí wọ́n tún ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ̀sẹ̀ làwọn agbófinró náà gba ìpè tí wọ́n sì ta mọ́ra pẹ̀lú ikọ̀ àwọn fìjìláńtẹ́ ní ìpínlẹ̀ Delta àtàwọn ọlọ́pàá. Níṣe ni wọ́n ṣekú pa méjì lára àwọn agbébọn ajínigbé náà, nígbà tán ní àwọn tó kù wọ́n na pápá bora tó sì ń dọdẹ wọn lọ́wọ́ lásìkò yìí, tí wọ́n sì ṣe nílérí pé gbogbo wọn báyìí òun lọ́wọ́ pálábá wọn yóò padà ṣẹ́gi. Àwọn agbébọn báńdíìtì wọ́n béèrè fún kíkọ́ ilé ẹ̀kọ́ àti ilé ìwòsàn gẹ́gẹ́ bí ohun tí yóò mú àlàáfíà jọba ní ìpínlẹ̀ Katsina. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún gangan ló fìdí ìròyìn náà tán fi múlẹ̀ látọ̀dọ̀ ẹni tó jẹ́ kọmíṣánná fẹ́tọ̀ ààbò ní ìpínlẹ̀ Katsina, Nasiru Muazu, ló ṣe àlàyé pẹ̀lú ikọ̀ oníròyìn BBC níbi tán ti ní ìtàkùrọ̀sọ. Ó ní ìpàdé àlàáfíà tó wáyé ní ọjọ́ Àìkú tí ń ṣe Sunday ọ̀sẹ̀ tá à ń lò lọ́wọ́ yìí ní ìjọba ìbílẹ̀ Faskari ní ìpínlẹ̀ Katsina. Ó ní kì í ṣe ìjọba ìpínlẹ̀ Katsina òun ló gbé ìpàdé ọ̀hún kalẹ̀, bí kì í ṣe àwọn àgbààgbà tán jẹ́ olórí inú ìlú ni wọ́n ṣe bẹ́ẹ̀ fi orí okòó sọ̀ọ́dúnrún láti jẹ́ kí àlàáfíà jọba. Báyìí náà ṣe ké sí àwọn tán jẹ́ báńdíìtì ọ̀hún láti ṣe ìpàdé ní àwọn agbègbè tó pè ní Damusa, Jibiya, Batsari, Kankara, Kurfi, Àti Musawa ní ìpínlẹ̀ Katsina. Ó ní n táwọn gbà láti ọ̀dọ̀ àwọn ajínigbé agbébọn agbésùmọ̀mí ọ̀hún, ó ní bí wọ́n ṣe ṣe nálẹ̀ pé kí àlàáfíà tó péye kó lè jọba ní ìpínlẹ̀ Katsina, ẹ gbọ́dọ̀ kọ́ ilé ẹ̀kọ́ tó yìn koro àti ilé ìwòsàn tí yóò sì ní àwọn oògùn pẹ̀lú ohun ìmáradá ní inú. Òní tí àlàyé tí kọmíṣánná tó ń rí sí ètò ààbò ní ìpínlẹ̀ Katsina èyí tó ṣe ẹ wà ní wọ́n sì fi kún wípé dandan ni kí ìjọba ìpínlẹ̀ Katsina kí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣètò báwọn yóò ṣe máa da màálùú ní inú ìlú tí ó sì ní máa fa awuyewuye pẹ̀lú àwọn adaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Katsina. Ẹni tó jẹ́ kọmíṣánná ọ̀hún, Muazu, ó ṣe ní àlàyé pé àwọn ń gbìyànjú láti tẹ̀lé àwọn ìkọ̀ọ̀kan nínú àwọn àlàkalẹ̀ tí wọ́n là fún ìjọba ìpínlẹ̀ Katsina kétò ààbò kó lè gbópọn. Ẹ gbà mí o, ẹ rà mí kalẹ̀, ọmọlé ìgbìmọ̀ asòfin ló ti lù mí ní jìbìtì mílíọ̀nù 5 náírà o. Aráàlú kan ló pariwo síta lẹ́yìn tọ́kan lára ọmọlé ìgbìmọ̀ aṣojúṣòfin ní ìpínlẹ̀ Kwara tó lù ní jìbìtì. Arákùnrin kan tó pe orúkọ ara rẹ̀ ní Ahmed Kabiru ló ṣe àlàyé fún ikọ̀ oníròyìn Sahara Reporters lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀. Ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin tí ń ṣojú ẹkùn Èdú Mòró Pátìgì ní Federal Constituency ti ìpínlẹ̀ Kwara, ètò ìpè orúkọ rẹ̀ ní Ahmed Adamu Sábà, ó ṣe ní àlàyé pé ó lu òun ní jìbìtì owó tabua tó jẹ́ mílíọ̀nù 5 náírà látàrí wípé òun ní kó bóun fi ṣe àwọn èrò, òun ní kó bóun fi ṣe físà fún ìlú òyìnbó. Ó ní kì í ṣe pọ́n déédéé lọ rèé bá o, àwọn ti mara rí nínú àdúgbò tẹ́lẹ̀ tó ń sì ní ìfọkàntán nínú rẹ̀. Ó ní ní àtàrí pé ó ti wà ní ipò lòun rò pé ó lè fi ran òun lọ́wọ́ láti lè rí físà òun gbà, kì í sì ṣe ọ̀fẹ́ lòun ní kó bóun ṣe. Ó ní ọ̀nà tóun lè gbà tóun fi lè rí físà òun gbà ní kíákíá, ó ní kí òun kéde rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ fún òun ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí ń bẹ ní ìpínlẹ̀ Kwara. Ó ní ó ṣe eléyìí lóòótọ́ o, ó ní ṣùgbọ́n gbogbo owó tó jẹ́ mílíọ̀nù 5 náírà ló gbà tán lọ́wọ́ òun, síbẹ̀síbẹ̀ kò bóun ṣe físà òun láti lọ sí ìlú òyìnbó. Ó ní látìgbà náà tóun bá ti bá a sọ̀rọ̀ báyìí, níṣẹ́ ní mọ́ dúnkokò mọ́ ẹ̀mí òun pé bó o bá wí jáde síta fún ẹnikẹ́ni pé mo gbowó lọ́wọ́ rẹ̀, níṣẹ́ ni ojú rẹ̀ ó rí pọ̀npọ̀n náà yàn. Ó ní bẹ́ẹ̀ ni ó tún dúnkokò mọ́ lẹ́yìn abẹ́ aṣọ. Nígbà tí ẹni tó sì jẹ́ ọlọ́rọ̀ Ahmed Adamu Sábà tí ó mọ̀ ṣe àlàyé ọ̀rọ̀, ó ní lóòótọ́ àti lódodo, ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú físà àti mílíọ̀nù 5 náírà ṣẹlẹ̀ ní ọwọ́ àwọn. Ó náà sì ti gbìyànjú láti bá gba físà ọ̀hún. Ó ní ṣùgbọ́n gbogbo ẹ̀ ló já sí pàbó látàrí wípé wọ́n ní ìjọba ìpínlẹ̀ Kwara, ó ní kò tí ì lẹ́tọ̀ọ́ láti ṣe irú nǹkan tí òun fẹ́ bá a ṣe yìí. Ó ní fún ìdí èyí, ó kàn borúkọ òun jẹ́ káàkiri wípé níṣe ni òun gbowó lọ́wọ́ òun àti pé àwọn olóṣèlú alátakò tán jẹ́ títí òun náà ti ń lò ó láti fi ba orúkọ òun jẹ́. Gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mìíṣó lórí ìtàkùrọ̀sọ àwọn méjèèjì àti bí ó ṣe ṣe bẹ́ẹ̀ san owó ńlá fún ẹni tó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ọ̀hún. Òun náà la gbé sójú mọ́ọ̀máwòrán tẹ̀ ń wò yẹ. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣe àwárí iléeṣẹ́ burúkú tó ti ń ṣe bẹ́ẹ̀ rọ ìbọn jáde ní ìpínlẹ̀ Plateau. Wọ́n sì ti fi páńpẹ́ òfin gbé àfúrásì ọ̀daràn tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà. Àdúpẹ́ pé àṣírí àwọn oníṣẹ́ láabi ń tú ní gbogbo ìgbà àti gbogbo àsìkò lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣẹ́ ní kọ́ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Enduring Peace ni wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ibùgbé kan tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ rọ ìbọn àtohun ìjà olóró míì tí wọ́n ti ń rọ jáde fún àwọn ọ̀daràn ní orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí wọ́n ní wọ́n gbá wọn mú ní agbègbè tó pè ní Aipangi, ìjọba ìbílẹ̀ Barikin-Ladi ní ìpínlẹ̀ Plateau lánàá tí ń ṣe ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Níṣe ni àwọn ọmọ ogun lẹ̀ yìí náà ya bo agbègbè náà. Wọ́n ní ṣáájú káwọn tó dé làwọn tó kù náà ti na pápá bora látàrí pọ́n ti kíyèsí pé àwọn ń bọ̀. Oníṣùgbọ́n kan lára wọn ní ọwọ́ bà tó sì ti jẹ́wọ́ bí àwọn ṣe ń ṣe bẹ́ẹ̀ wu ìwà láabi ọ̀hún. Èyí tẹ̀ ń wojú rẹ̀ náà lójú mọ́ọ̀máwòrán tí ẹ ti ń wò wá yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà rẹ̀ pé oríṣiríṣi ohun ìjà olóró bíi ìbọn alákàkàmọye tí ìléwọ́ àtàwọn míì ò ní wọ́n ṣe bẹ́ẹ̀ bá ní àkàtà wọn tó fi mọ́ ọta ìbọn ọ̀hún. Ní kété tọ́wọ́ tí bàbá yìí àtòun àtàwọn ohun ìjà olóró tágbà lọ́wọ́ wọn náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ kó lọ sí àtìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí.
Afurasí tán ló ṣekú pa arábìnrin amúléṣeringidi kan ní ìpínlẹ̀ Èkó ló ti dèrò ọgbà ẹ̀wọ̀n Kirikiri lẹ́yìn tó fojú ba ilé-ẹjọ́ lánàá òde yìí. Afurasí tí wọ́n ní ó ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nínú ikú arábìnrin tí wọ́n ní ó máa ń ṣe bẹ́ẹ̀ ṣe inú ilé èèyàn tí fi ń rírin gidi, ìyún Deborah Moses, ẹni ọdún 26, tán pè ní interior decorator, ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ sí júwe ọgbà ẹ̀wọ̀n fún afurasí ọ̀hún tán pé orúkọ tẹ̀ ní Lintex Ọ̀gálẹ̀. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlẹ́ wípé níṣe ni ó lọ́wọ́ nínú ikú Deborah, lẹ́ni tí wọ́n ní wọ́n ti kọra wọn sílẹ̀ láti bí ọdún kan sẹ́yìn, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó lọ sí ilé Deborah ọ̀hún lóru ọ̀gànjọ́ láti lè tàbí pé ó gbé nǹkan wá fún Deborah náà, ṣùgbọ́n tán ní ẹ̀ṣọ́ aláàbò tó wà lẹ́nu àbáwọlé ilé ọ̀hún ó kọ̀ fún láti wọ inú ilé, tó sì gba ojú fẹ́ǹsì fò wọnú ilé lọ, ibi tó ti lọ ṣe bẹ́ẹ̀ ṣekú pa Deborah ní ilé rẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó, lẹ́ni tí wọ́n ní wọ́n gún ní ìgúnkùgún títí tí ẹ̀mí fi bọ́ ní ara ọ̀dọ́bìnrin ọ̀hún. Nígbà tí ìròyìn náà jáde náà fi páńpẹ́ òfin gbé, tí wọ́n sì gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní Yàbá ní nǹkan bí dédé aago 10 òwúrọ̀ ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ilé ẹjọ́ ní àwọn ti yẹ àwọn ìwé ìpẹ̀jọ́ tí wọ́n fi pè é lẹ́jọ́ wò finifini dáadáa, ṣùgbọ́n àwọn yóò tún bọ̀ sún ìgbẹ́jọ́ rẹ̀ síwájú di àkókò tí wọ́n ti fi àsìkò náà léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Àmọ́ o, ilé ẹjọ́ ní kó máa wà nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri ṣáájú kí ìgbẹ́jọ́ rẹ̀ kó tó máa tẹ̀ síwájú. Ijó ayọ̀ pẹ̀lú ẹ̀rín ayọ̀ lẹ́nu àwọn olùgbé ìpínlẹ̀ Rivers pẹ̀lú bí Fubara tó ń ṣe gómìnà wọn ṣe padà sí ilé ìjọba lónìí. Lánàá tí ń ṣe ọjọ́ 17 inú oṣù kẹsàn-án ọdún tá a wáyé ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde wípé kí ìjọba àwarawa kó máa tẹ̀síwájú ní ìpínlẹ̀ Rivers lẹ́yìn oṣù 6 tó ti fi Ibas sí orí àléfà gẹ́gẹ́ bí state of emergency. Níṣẹ́ ni Ibas ti palẹ̀ ẹrù rẹ̀ mọ́ lánàá, tó sì ti ṣe bẹ́ẹ̀ gbélé kalẹ̀ fún Siminalayi Fubara tí ń ṣe gómìnà tí ìlú dìbò yàn ní ìpínlẹ̀ Rivers. Níṣẹ́ ni àwọn olólùfẹ́ gómìnà ọ̀hún náà fi tijó tayọ̀ pàdé gómìnà náà ní ilé ìjọba tí ń bẹ ní ìpínlẹ̀ Rivers, níbi tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ jó tìlù tìfọn. Bákan náà lẹ́nìí tí ń ṣe ọjọ́ 18 oṣù kẹsàn-án ó ní wọ́n ti bẹ̀rẹ̀ ìjókòó ọmọlé ìgbìmọ̀ asòfin alákọ̀ọ́kọ́ lẹ́yìn tí wọ́n padà gba ìjọba àwa ara wa, níbi tá a ti rẹ́ni tó jẹ́ abẹnugan Àmáwulẹ̀ tó náà wà pẹ̀lú àwọn ènìyàn náà, tínú gbogbo wọn sì ń dùn wípé àwọn padà dé sí orí àléfà lẹ́yìn oṣù 6 tí wọ́n ti fọwọ́ sí júwe ilé fún wọn. Yìí ṣe àfihàn fídíò rẹ̀ níbi tí wọ́n ti fi tìlù tìfọn pàdé Siminalayi Fubara àti bí Ibas bó ṣe ṣe bẹ́ẹ̀ gbélé kalẹ̀ lálẹ́ àná. Kò ní dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjọ ẹja mọ̀ṣẹ́nu wa ní dédé síbí fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ lọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ̀kú àìbínú títí dìgbà tájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá ti fi tájọ wà yìí. Ọlọ́wọ́ ọ̀dàn wa yóò bá gbá àwọn fídíò ọ̀hún wọlé. Ó kọ́ mi ò ní yí padà o, àyànfẹ́ Elédùmarè náà lèmi jẹ́. Ó dàbọ̀.
Yes, clear, yes, yes, clear. What else? Yeah, give me, give me, give me, give me.
Yorùbá TV.